Wọ́n ní àwọn mẹ́rin tí kámẹ́rà gbé níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ lépo rèé, ṣùgbọ́n láàárín àwọn mẹ́rin tí kámẹ́rà gbé yìí, wọn ò mẹ́ni tó gbé fóònù láàárín wọn. Olóògbé àti tí wọ́n láṣìírí o. Eléyìí là á sọ sí wọn lọ́wọ́ kí òòṣà tó mú wọn. Ok, ẹ̀yin security ìdílé àbí?
Àwọn security guard àwọn tí.
Ẹ̀yà. Má fọwọ́ kan fílẹ̀ sílẹ̀ kò ní mímì. Ẹ máa bá wa ká lọ agboolé Agílà wà ní Fọ̀kọ̀ lọ́dọ̀ èmi Atakóró ọmọọba Àlíwù ní ọ̀nà Àlíwù Zakata.
Tí lọ sára.
Ilé epo gẹ́gẹ́ ni wọ́n ti wá ní Petro. Lódì máa rè bàkẹ́lá yẹn sì dà jìjìjì báwo jìjìjì báwo jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì báwo báwo jìjìjì báwo báwo jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì bó jìjìjì báwo jìjìjì báwo jìjìjì báwo jìjìjì báwo. Lọ́kùn bẹ́ẹ̀. Jìjìjì báwo jìjìjì báwo jìjìjì dọ́gbà o jìjìjì báwo jìjìjì báwo jìjìjì báwo jìjìjì báwo jìjìjì báwo jìjìjì báwo. Ah, lọ́wọ́ sẹ̀ padà. Òòṣà yẹn mú ẹ pé ìwọ ló mú fóònù tí wọ́n wá. Ó yá, kúnlẹ̀ sí di òòṣà, kò gbé láti rí rárá.
Bẹ́ẹ̀ni.
Ó yá, gbé dání. Òòṣà yẹn ọ̀bọ ọmọ yẹn láti rí kankan rárá, ó tẹ láti rí. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Ìwọ ló mà mí, ìwọ kọ́ ló mú? Ìwọ kọ́ ló mà bí? Ó bá pẹ́ dùn àlọ́ mú fóònù yẹn sọ àgbẹ̀ rẹ̀ kò dìde. Má mi yá sí òkè kíákíá báyìí. Ṣé ní àwọn ló mú fóònù àbí ìwọ kọ́ ló mú? Wọ́n ní àbí ìwọ kọ́ ló mú? Fóònù ọwọ́ ìwọ kọ́ ló mú àbí ìwọ kọ́ ló mú? Tí wọ́n lọ àbí ìwọ kọ́ ló mú? Ọ̀gbẹ́lẹ̀.
Gbé padà.
Gbé padà.
Gbé.
Fídíò mi. Gbé padà.
Àbọ̀ mi dà.
Wọ́n ló mú. Ibo ni fóònù wà?
Dáàmú fóònù àrí ni.
Mo ò mú fóònù àní.
Ibo ni fóònù wà?
Gbà lọ́wọ́ wọn.
Sọ yẹn kò gbé láti rí rárá. Gbé padà. Orúkọ ẹ? Ẹ? Fóònù ta ló jí? Kí lórúkọ ẹ tó jí fóònù ẹ? Kí lórúkọ ẹ tó mú fóònù ẹ? Tósìn. Tósìn ìdààmú ìjókòó.
Ayọ̀ mú fóònù yẹn wá sẹ́.
Ta lẹ tó mú fóònù ẹ? Iṣẹ́ wo ló ṣe ní epo yín?
Ẹ ó ṣe lọ́jà alẹ́.
Ọlọ́dà ló ń ṣe àbí? Fóònù ẹ níbo ló fi sí? Ẹ́ o ti kó lọ́wọ́ ẹ. Níbo ló wọlé sí gángan? Wọ ẹ̀yẹ wàá rí kún ọ̀kan ẹ̀. Ẹ́ o ti tà á.
Ta ló ta fún
Bọ̀ bó ló ta fóònù yẹn sí?
Ibi tó ta fóònù yẹn ṣe afẹ́ gbà bẹ́ẹ̀ ni o.
Òsì bẹ́ẹ̀. Ẹ́ sábò ló ta sí? Sóòmù tó ta sí sábò? Sóòmù tó ta sí sábò?
Gbọ́wọ́lẹ̀, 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 bá mú kóló yẹn, bá mú kóló yẹn, gbọ́wọ́lẹ̀, bá ti bẹ̀ sọ̀rọ̀ wo máa wojú kámẹ́rà yẹn.
Ọ̀rọ̀ ta ló ta sí sábò?
Ọ̀dọ̀ àwọn Haúsá ni.
Sómẹ́ni ẹ.
Ariwo ló gbọdọ̀ pọ̀ ju kámẹ́rà lọ. Gbọ́wọ́lẹ̀ mi nẹ̀ mi nẹ̀ torí tọ́ lọ́mù fi bẹ̀ mí nẹ̀. Gbọ́wọ́lẹ̀ sọ nǹkan ní sọ̀rọ̀ ní kámẹ́rà wo kó fi lọ sọ̀rọ̀.
Dáwọ́ ló ta. Ìgbà ló ta fóònù yẹn? Lánàá. Báwo ló ti ṣe ta lánàá?
Bí mo ṣe mú tán, mo ní mo kúrò ní ibi ibẹ̀, mo jáde lọ.
Ẹ.
Tó ìgbà mo jáde lọ yẹn, mo fi lọ.
Èló ni fóònù tó wá yẹn? Èló ni fóònù yẹn?
75,000.
Èló ló ta fóònù?
18,500.
Ẹ́ 18,500. Níbo ló kówó yẹn sí?
Ó kù 10,000 lọ́wọ́ mi.
Káwọn mọ̀ nẹ̀ ọ̀sẹ̀ tó máa nẹ̀ mọ̀ nẹ̀.
Ó kù 10,000 lọ́wọ́ ẹ̀. Máa ti nàjà. Ó kù 10,000 lọ́wọ́ ẹ̀ àbí? Kí ló mọ̀ ẹ́ lọ jí fóònù ẹ̀?
Mo ní owó ló jẹ́ kí n
Ìgbà ló wá fún yín salary?
Tí wọ́n fún wa salary lọ́sẹ̀ yìí àbí lọ́sẹ̀.
Ló wà torí pé onídìí owó o lè lóde salary tàbí kò yọ lọ́dọ̀ gẹ̀. Owó ta fóònù ní 18 ló ń ta 18,500, fóònù 70 something thousand, 75,000. Kí lórúkọ ẹ? Dídí one. Òsà ti mú ẹ, àṣírí ẹ ti tú.